Akọ́mọlówe o.
Ẹ káàbọ̀ sí abala Kọ́mọlówe. Lórí abala Kọ́mọlówe, a máa máa mú òwe wá lọ́lọ́kan òjọ̀kan láti máa yànnàná ẹ̀. Eégún jọbí Ọmọlàjà lórúkọ tèmi. Àpótí ọ̀rọ̀ tí ń bẹ nínú ọ̀rọ̀ tán fi ń pè é lọ́rọ̀. Òwe wa tòní sọ wípé ìgbín ò lè sáré bí ajá, ìyẹn ò ní kó má débi tó ń lọ. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí i, tá a bá pa òwe wípé ìgbín ò lè sáré bí ajá, ìyẹn ò ní kó má débi tó ń lọ. Ìtumọ̀ rẹ̀ ńlẹ̀ Yorùbá òun ni wípé má sọ wípé ìwọ náà fẹ́ ṣe bí èèyàn, má sọ wípé àbí má rò wípé ẹ jẹ́ kí n máa wo àwòkọ́ṣe ẹni yìí. Oníkálukú wa la lóhun tá a jọ dá sí. Ohun tí mo lè ṣe, ó ṣeé ṣe ìwọ lè má lè ṣe é. Ohun tó wá lè ṣe, ẹlòmíì náà ò lè ṣe é. Ìyẹn ni wípé má dàbí èèyàn, má rò pé o fẹ́ ṣe bí èèyàn. Náà fi ń sọ wípé ìgbín ò lè sáré bí ajá, ìyẹn ò ní kó má dé ibi tí ó ń lọ. Gbogbo wa láyé pátá la máa jọ débùté ayọ̀. Má gbàgbé o, òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe. Bọ́rọ̀ bá sọnù ńkọ́, òwe la máa fi wà. Àpótí ọ̀rọ̀ lórúkọ tèmi. Ó dàbọ̀.